Adúpẹ́ fún Ọlọ́run lọ́rọ̀ bá tí wọ́n sọ wá di jùmọ̀ àti tòní. A ṣe àṣàlátù fún àmì lọ́rọ̀ àlùfẹ́lá. Ní tí ìṣe àṣàlọ́ ọ̀bá tó ń bẹ́ fún lẹ́yìn ilé ìyọmọ ìyá rẹ̀. Èyí tí ó jẹ́ ìtumọ̀ ń tá a sọ ní èdè lágbáwá. Òun náà ní ọ̀rọ̀ tí ó dá lórí ewu tí ń bẹ níbi ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa là máa sọ tí a máa sọ táà ní kà fún. Akọ̀sọ́ lásán ni ọkọ̀ ní. Bẹ́ẹ̀ sì ni ó ń bẹ́ ń bí tí èèyàn sọ lásán tí ò ní fọkàn bá lọ, tí ò ní fọkàn wí, tí ó kó lò níwájú Ọlọ́run sọ̀rọ̀ tààlà. Tí ó da ọ̀rẹ́ èrú pátá, ẹmọ ìyá mi, kí ló tó kí kéèyàn jábọ́ sínú náà jáà náà lọ́bù gbọ́dọ̀ máa fà. Kẹ́lí mọ̀ lásán ẹni Ọlọ́run ló mọ̀ṣálá òun ẹ̀ máa ń pé ojú ẹ̀ máa ń ṣe àmọ́ kọ̀sán gbọ́dọ̀ burú kan tó yẹ pé Ọlọ́run ọba ṣùgbọ́n tálá ó bínú sọ̀rọ̀ náà àmì tó sọ jáde ọ̀kà fún lọ́wọ́ àpapọ̀ sórí ìbúrú ayé àtàkì àmà. Kí ló fà á? Ọ̀rọ̀ ẹnu. Ó sì ń fẹ́ nú ọ̀rọ̀ náà ẹ̀mọ ìyá mi. Ó jẹ́ pé ó ń tàwọn olè jẹ́ ẹlẹ́sẹ̀ Ọlọ́run. Tọ́kí gbólóhùn tó ń wí tọkàn rẹ̀ ọ̀kà fún yóò gbé gáwájú Ọlọ́run sọ̀rọ̀ tààlà yóò yí pèsè ayé ẹ̀ padà yóò tó sọ́dọ̀ ní ìlú sí lọ́dọ̀ Ọlọ́run sọ̀rọ̀ tààlà. Kí ló tó ìdùnnú tó tó dáadáa ló tó oríire tí ìlú wà lẹ́nu ẹ̀gbẹ̀dá? Kí ló fà á sẹ́yìn yóò fi wọlé ló fà tó ló fi wà jẹ́ náà ẹnu ẹ̀mọ̀ ìyá mi gbólóhùn tí èèyàn ń sọ lẹ́kọ̀ọ́jà máa kíyèsí dáadáa o, ẹ̀jẹ̀ máa sọ ẹnu wa. Gbogbo táwọn fẹ́ máa fi jáde ẹ̀jẹ̀ máa mọ tá máa wí, ká máa rò ó àtò sọ, ká máa gbé yẹ̀ wò. Ṣé tí wọ́n fẹ́ sọ èyí sójú Ọlọ́run kò sí bí àbólé kó sínú ìyọnu bí gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ máa wo. Ńlá káàdì máa ń sọ̀rọ̀ lásán, ẹ wá já wá wo ra wa sí nǹkan yìí. Abu Hurairah radiyallahu ta'ala anhu ọgbà wọn ní àdúgbò sábà ní sọ̀rọ̀ Bukhari, ọ̀sọ̀ wípé ọjọ́ sọ̀tàn sọ wípé innal 'abd la yatakallamu bil kalima min ridwanillah la yulqi laha balan yarfa'uhu Allahu biha darajat wa innal 'abd la yatakallamu bil kalima min sakhati Allah la yulqi laha balan yahwi biha fi Jahannam. Na'udhu billahi min Jahannam. Nínú ìyá mi, ẹ̀rí bí ó ti bọ̀rọ̀ sí léwu tó. Àdúgbò sàṣà sọ wáyé pé dájúdájú ọmọ èèyàn máa sọ̀rọ̀ lọ́rọ̀ tí ò kà fún, yóò máa sọ̀rọ̀ náà tí ò ní kà fún. Tó jẹ́ pé ń sọ nù ìrònú Ọlọ́run ni. Ó sọ báyìí, wọ́n jẹ́ ìrònú tí ó jẹ́ Ọlọ́run fún ọ̀tá lánàá. Kí ló ṣe? Sọ́dákẹ́ níbí? Sọ̀rọ̀ jáde ni. Ó wí nǹkan jáde ni. Àmọ́ tó wí kọ́ ọba yòónú Ọlọ́run mú tó lọ fẹ́ sí èèyàn sọ. Ó lè kiri lọ́rọ̀. Àmọ́ sọ báyìí mo ti bọ́nu, mo ti yí padà nù, mo ti jẹni ìyọ̀nù sọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀tá lánàá. Kí ló ṣe? Ó sọ̀rọ̀ jáde lẹ́nu. Láàyè kì í láàbáàlà, àbí fi yà pé à gbólóhùn tó sẹ́ni ẹni ìyọ̀nù sí. Èyí ti pé gbólóhùn kan tó kọ́ lágbára tó bá náà ní lẹ́nu ọ̀gbàsìkò pọ̀. Ọkàn wíwá ìlásán ni. Wọ́n fi èrò sí ipa gbọ́dọ̀ tó dáa ọ̀tọ̀ Báyọ̀ náà Ọlọ́run mú ni pé ìgbọ́dọ̀ máa sọ. Yàrá lọ́ọ̀ bí ha dàda. Ọlọ́run wá ṣe Ọlọ́run wá sọ́de tí gbé ga tí ó gbé ga tí ó fi sáyè tó ga jù láti jẹ́ nínà torí kó sọ dáa tó lọ́wọ́ yọnu sí. Àwòṣe o, ìtọ́jú tó lè ní pé wà nínú làásù. Wọ́n ń tẹ́lẹ̀ àwọn èèyàn náà. Ẹlòmíì náà ń fẹ́ pé òtítẹ́lẹ̀ ń kẹ́lìmà yóò kàn sọ̀rọ̀ náà bẹ́ẹ̀ náà ni.
Min sakhatillah. Ọ̀tọ̀ pé ọlọ́ọ̀bá sọ́nà tá a lájẹ́ bínú sí. Ọ̀rọ̀ bínú tọ́lọ̀ ọba ọ̀fẹ́ títí Ọlọ́run òdò sí yóò kàkà sọ lásán ẹ̀rí tí ò ní kàkún. Èyí ti pásítọ̀ tó fi sọ́kọ̀ o. Kẹ́ ẹ wò ọ̀rọ̀ tí èèyàn gbọ̀ yé lásán náà ni. Tí èèyàn gbọ̀ yé lásán ṣùgbọ́n ọ̀rọ̀ burú ni. Ó sì sọ jáde nínú ìlú Ọlọ́run. Kí náà ṣẹlẹ̀ sí? Láàyè kí n láha àbáàdà kò ní kàkún yóò kàkà lásán náà rí. Yáhàwí bí ha bí Jahannam. Wọ́n bàwẹ́ Ọlọ́run àforí gbólóhùn tó sọ kékeré òun yóò wà lórí sí níbo lórí ajá àdámà. Ọmọ ìyá mi, ọ̀rọ̀ ń sọ̀rọ̀ yẹn gbọmọ náà kì bá jẹ́ níta àkókò ẹgbẹ́ lọ́wọ́ wò. Ọ̀rọ̀ ń sọ̀rọ̀ yẹn jẹ́ àjẹ́ náà kì bá jẹ́ ká àkókò burú wò. Kí ló fà á? Àwọn ìrẹsẹ̀ náà ni o. Wọ́n tó ń sí ìyànṣẹ́ pé lẹ́yìn tí ó wù èpè yáàwó ìbí àti ìjàhánà ibi tó lọ lórí ọtí lòún wò ó. Nítorí ọ̀kà fún tó ọkọ̀ sí ọkọ̀ bí lásán tó ń sí ìyànṣẹ́ pé tó ń bú yàn tó ń sọ tí ọ̀gá ń pa àwọn èèyàn tó kì í rí òtó yáàwó ìbí àti ìjàhánà. Ìgbẹ́ lọ́wọ́ padà bàjá o tó ọ̀bà tó bá o. Ọmọ ìyá mi, ìjà lọ mú tí mo láyé nìsín. Èébú, èpè, alẹ́ òbí wọn kàn sọ tí ò ní mọ̀ pé òun ti sọ tí kò ní kàkún yóò kàkà sọ̀rọ̀ èwo ẹ ṣe bí rí nǹkan ní kò sí rí kò rí o. Ó sì máa wí yóò máa wí rọ́ fún ẹlòmíì, yóò máa wúrọ́ fún láàyò fi ìlà àbáàlà ọ̀kàkún náà pé bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ sẹ́ni tọ́ọ̀bà tí ó bá àgbàfà ní o ti rí bọ́ọ̀mù náà o. Gbogbo ọ̀rọ̀ burú ọ̀sẹ̀ lómi la ẹlòmíì ọmọ tí wàá sí gan ó kó wàá sí náà ń jà fún ọwáyé àwọn pè é sí Ìsìláàmù ó sì máa fa àfáà sí pé ó mọ̀ wí tí ó dá sáà àfáà yáàwé bí ha ìjà àgbà. Òkú àṣedànù o, òkú àṣedànù o, wọ́n rọ́ wọlé pè wọlé ẹlẹ́ẹ̀kẹ́ èbú yáàwé bí ha ìjà àgbà. Ọmọ tó ń lọ o, àti kọ́ ya lọ tún bá o, kọ́ ọ̀lọ́ foríjì Ọlọ́run, àwọn tó o sì fi tí ọ̀dá pa wọn lọ wáyọ̀ mú wọn, ó foríjì ọ́. Bẹ́ẹ̀ kọ́, ọkàn ń ṣe àṣedànù ní o. Kí ló fà á? Gbogbo bí o ti ń kú wọn tí wọn sọ̀rọ̀ wọn, wọ́n ń ṣe àṣepamọ́ ní tiwọn ni. Wọ́n á di yá ìkìyàmọ̀ tó ti kó sí Ọlọ́run dé tó pọ̀, ó ti kírun mọ̀ṣálá, èrò bí òkè, ó ti ṣe sàárà, ó ti gbogbo ẹ̀. Ìjọba pé lámọ ní à ọmọ ní kúmi láyé tí ìsinmi fi kàn mí. Ó fi ń ṣépè láyé ìtùwé pé wọ́n á máa dé gbogbo dáadáa tó ṣe, wọ́n máa já fún àwọn ẹsẹ̀, wọ́n máa já fún àwọn ẹsẹ̀. Wọ́n bẹ́ẹ̀ náà ẹlòmíì fẹ́ pé iná lọ́yẹ kó wọ̀ pa pẹ́sẹ́ tó ṣe kò tó gbé wọn ẹ̀jẹ̀ náà. Àmọ́ nípa ọ̀sẹ̀ ti kú láyé, wọ́n lọ́wọ́ ti gbéga ti ẹnu. Lọ́nà wo? Pẹ̀lú èébú táwọn èèyàn bú, tí wọ́n ti ń pamọ́ èpè tí wọ́n fi fẹ́ tí wọ́n fi fẹ́ láì ìdálẹ́ èpè. Wọ́n á kó agbo dáadáa àwọn tó ń jọ, wọ́n wá ti fẹ́ ìfẹ́ fún wọn náà. Yá àwọn bó, yá àwọn àjẹ́ náà. Afáàfẹ́, aláìmọ̀kan tẹ̀ títí ní tí ọ̀dá sáwọn àwọn ẹni Ọlọ́run, tó fẹnu kọ sáà sáwọn ẹni Ọlọ́run. Tó ti fi àwọn èèyàn sépè lọ. Yá àti kò wò sí dáadáa tó pọ̀, ó sì dáadáa lóòótọ́. Àmọ́ mo lára fún, ó ti hàn fáwọn ta ni. Àwọn tó ti kú, àwọn tó ti jẹ dúkìá wọn, àwọn tó ti wí tí ọ̀dá sí, ó ti sọ̀rọ̀ wọn lẹ́yìn. Lọ́kọ̀ọ́jà tí wọ́n já fúnra sẹ́yìn ọmọ ìyá mi. Ẹja fúnra wa ṣe wọn méjì àti aláṣẹ dànù. Aláṣẹ dànù kò níbi tí ó lè fi ṣe dá àná lọ́wọ́. Yóò ṣe séèyàn máa ń ṣe láyé táàrí náà. Ó lè jẹ́ kó ní ọkọ̀ ọmọ ẹni wọn sáà sí. Ó lè jẹ́ kó ní ọmọ pẹ̀pẹ́ ìyẹn yá. Ẹ máa ṣe Ìsìlámù ẹ máa ṣe Ìsìlámù lábẹ́ rẹ̀ ṣùgbọ́n kí sọ̀rọ̀ kúrò. Nínú àgbẹ̀ ní dami sí. Nínú àgbẹ̀ ní dami sí. Wọ́n fẹ́ kó kún kó kún kó tí ó ṣe kún. Ọ̀dàmí sí tí ò ní gbó tó lè ló tó nú ẹ̀. Wọ́n tó bù yẹn o. Wá sí ọ̀nà wàhálà lọ. Wá sí ọfẹ́ tó yàn sí ò lè bú lọ. Ọ̀làkọ́ máa tó ń ṣépè lọ. Wọ́n bá ti pọ̀ àwọn tí wọ́n ṣépè. Òkú iṣẹ́ o. Táwọn òbí àmì ìdáná náà ní o. Ọlọ́run ní sọ wá lọ́nà. Ọlọ́run ní jẹ́ ká bá ajá náà o. Afá olórí mà ti ń kọ́ sí ẹ̀.
Ó ní ọmọ nkásìrọ́ sí mímú olùwàfíà tó tọ́ lè bá bí a ìzà káàfà wà lè mà. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ń bẹ̀rẹ̀ sùkùn sí yóò máa wí tí ọ̀dà sáwọn èèyàn. Ìtọ́jú rẹ̀ ò tó ọmọ wí sí wọn. Lórí kí ni? Ọmọ nkásìrọ́ sí mímú olùwàfíà wọ́n tó jẹ́ pé ẹ̀fẹ̀ aburú ọmọ bọ́ sí ọmọ sọ̀rọ̀ eléyìí lọ́nà ìdá ọmọ ẹ̀bá ìjọmọlúwàbí àwọn èèyàn jẹ́. Àmọ́ kásìrọ́ sí nínú ìwà pé á tu wọ́n bá jẹ́ pé ìmọ̀ ọmọlúwàbí àwọn èèyàn ní máa ń kà fún dáadáa. Kọ́mọ rí tí ọ̀dà sáwọn àfáà, kọ́mọ rí tí ọ̀dà sáwọn ẹni Ọlọ́run, àwọn mùsùlùmí tẹ́ tó kọ́mọ jẹ́jẹ́ tó ń fi lọ́wọ́ jẹ́jẹ́ kọ́mọ rí tí ọ̀dà sí wọn. Torí kí ni? Tó fi ọ̀gbà tiẹ̀. Àmọ́ kásìrọ́ nínú ìwà pé á tó tọ́ lè bá bí a ìsàkà àfáà wà lè mọ̀. Àfáà ní pé sọ́pẹ́ tó òfin wá ni pé òfin wá káwọn èèyàn máa wọ́n máa tẹ́tí gbọ́ ọ. Ó fẹ́ káwọn èèyàn máa títí sí ọ̀dọ̀ rẹ. Ọmọ ló mọ̀ ọ́ sọ, ó fúnra mọ́ ní, ó pè lọ́kọ̀ báyìí. Àfáà ní pé ó kó àṣejànù fáwọn wà lè mà ọ padà yẹpẹrẹ kẹ́yìn náà ni, àbùkọ́ padà kàn náà ni. Ṣé ìfúnná òun gbọ́n lórí káwọn èèyàn jọ? Wọ́n padà wá di pé wọ́n àtúkálẹ̀ rẹ̀ náà, wọ́n tó dúró bá yí ọ̀tán. Kálukọ́ sọ́ra rẹ o, sọ ẹnu rẹ, kọ́ sọ ìwà rẹ, wọ́n ṣe àṣejànú ṣẹ́ o, wọ́n ò ní sáré àṣejànú. Ọ̀sálámù àwọn. Láti sọ̀rọ̀.